No, oh, ó fi pè mọ́ normal. No, mi ò normal. I am not normal at all. Kí ni ẹ? Oh, fine boy looking sexy ló pẹ̀lẹ́. Who are you? Oh, fine. Gbogbo orí ẹ ọ, ìròrí ẹ ló ti wọlé yẹn. Ó ti old.
Mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀. There must be a connection láàrin girl yẹn àti Tùmínínú. Wá, kí ló ṣẹlẹ̀ gan? Ah, kí ló dé gan? Ṣé dandan ni? Mo ní mi ò tí ì ṣètò àti jẹun. Ó fi kan sínú ẹ̀ ni.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ṣínà tó fi ń treat mi bó ṣe ń treat mi yẹn. Mo ti mọ èèyàn tó wà nídìí ẹ̀. Èèyàn ló wà nídìí ẹ̀ o. Obìnrin ni o, obìnrin.
Ẹ ti ṣiṣẹ́ rí lọ́gbà wèrè. Ah, ẹ wà alright.
So ìwọ tó ugly báyìí ló ń bá mi du ọkọ. Tí wọ́n gbé sórí oles, èlò lọ́ọ́ ra ẹ̀. Ní ọgbọ́n mo fẹ́ ta ìsìn pé sell it, èlò lọ́ máa rà ẹ́. Idiot! Òun fọ́ọ̀mù fún èmi àbí? Tó bá mọ̀ jẹ́ kí lọ́mọ ṣe ugly. You are very very ugly, Mr. Ugly ni ẹ kó máa jẹ́.